Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu kábíyèsí ọba láyé yẹn, Ọba Adéwálé Àkànbí, Olúwo of Ìwó, ọba tó jọba lọ ni òun ni Olúwo of Ìwó. Torí tó bá sọ wípé ọba kan gbòógì nílẹ̀ Yorùbá, Olúwo of Ìwó jẹ́ ẹ̀kan gbòógì nílẹ̀ Yorùbá. Àmọ́ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ tó ń ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀. Lóòótọ́ wọn ò dárúkọ Ọọ̀ni, àmọ́ ẹ mọ̀ wípé ẹni tó ń bá wí òun lẹ́ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ ná.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ́ yìí, ẹ tún ti ń bà á jẹ́, ẹ tún ti ń sọ̀sọ́. Ṣé bẹ́ẹ̀ bá bọ ọba kan jẹ́ nílẹ̀ Yorùbá fún ọba kan, ṣé Yorùbá náà kọ́ lẹ̀ bàjẹ́? Lójú àwọn olúgbò mẹ́fẹ̀ tí a lówó tí a lépo lẹ́yìn ìkùlé wọn. Wọn ọ̀sán máa gbogbo ẹ̀ wọ́n ẹ máa kówó, ẹ máa kó mílíọ̀nù, ẹ máa wá àwọn ọba ní Ọ̀yọ́ lábẹ́ Aláàfin tẹ́ẹ̀fù lówó tí wọ́n wà sọ̀rọ̀ against Aláàfin. Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ́ yìí, ẹ tún ti ń bà á jẹ́, ẹ tún ti ń sọ̀sọ́. Ṣé bẹ́ẹ̀ bá bọ ọba kan jẹ́ nílẹ̀ Yorùbá fún ọba kan, ṣé Yorùbá náà kọ́ lẹ̀ bàjẹ́? Ẹ òǹgbẹ́nu gíláàsì ọ̀sọ̀kù ọ̀nbọ̀ àbáwọ̀ náà. Káwọn ọba kí wọ́n dákẹ́, kí wọ́n dákẹ́ àti máa bọba bí ìjẹ́ tó ìta bá túdì ẹlòmíì, ẹ bá gbẹ̀gbẹ̀, ẹ bá gbẹ̀ tọ́pọ̀ mẹ́ o tí wọ́n bá ń pọ́n, wọ́n bá ń pọ́n ni o. À ń sọ níṣẹ́jú gbogbo èèyàn kọ́ lè bá gbọ́, kì í ṣe àní ẹnìkan, kò tí ì sí ẹni náà, kò tí ì sí ọba náà, kò tí ì sẹ́ni tí wọ́n dá náà tí ò ní mọ bẹ̀rù. Èmi kẹ̀, ọba àwọn ọba nìkan mọ bẹ̀rù. Ọba tó bá fi rẹ̀ sípò, tó bá fi rẹ̀ sípò tó yẹ kéèyàn bọ̀wọ̀ fún, á bọ̀wọ̀ fún. Ọba tí ọba ti fi rẹ̀ sípò yóò tẹ̀, yóò fà tẹ́tẹ́ dì. Ọba tó bá lóun ọmọ bolúwo jẹ́, òun ọmọ ba Aláàfin jẹ́, òun ọmọ sanwó fúnká máa ba àwọn ọba tí a bá ti fẹ́ gbórí. Ebi wọ́n ń gbórí, jẹ́kẹ́ lómi náà gbórí, ẹ jẹ́ kó bá mi náà gbówó wọn mọ tí gbogbo wọn bá jọ ń gbórí tí kò dáa ni. Kí wọ́n lóde tó ọbẹ̀ jẹ́ kó jẹ́ pé wọ́n nìkan lọ́fẹ́ gbórí. Ọba ìwọ gan ọba jẹ́ gbogbo tẹ̀ ń sọ orin ọ̀ padà bọ̀ lórí rẹ̀. Nígbà tí ọba wo orí rẹ̀ báyìí, hápà ńlá ni gbàgà. Wàláì kò tí ì sí ẹ tó gbógun tì mí, mo fọlọ́ búra, kò sí ẹ tó gbógun tì mí táyé rẹ̀ bàjẹ́. Ó lè má bàjẹ́ ní ẹsẹ̀kẹsẹ̀. Ìbá àṣọba, ìbá àṣòjòyè, ìbá àṣẹ ọmọba, fẹ́nikẹ́ni tó bá ti gbógun tèmi Adéwálé Abdulrasheed tàbí tó ní ká máa bàjẹ́.
Ṣe rí àwọn nǹkan kan wà tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ yẹn, olórí ọba, olórí aládé Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, lóòótọ́ kò jẹ́ kí àwọn ọba ẹ̀mí kó dá sí i, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dá sí ọ̀rọ̀ yẹn, àwọn ọmọ Yorùbá ni, wọ́n sì tọ́ sí láti dá sí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Olúwo ń sọ? Mo rí gẹ́gẹ́ bíi wípé wọ́n tì lára bọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba èmi ni mo rí pé wọ́n ń jowú Ọọ̀ni of Ifẹ̀. Ṣé ní tipò ká sọ ni, àbí ní ti pé àwọn èèyàn nífẹ̀ẹ́, àbí ní tìrìn àwòkọ́ṣe ni? Àwòkọ́ṣe jẹ́ lolúwo of Ìwó ẹni Ọọ̀ni of Ifẹ̀ máa jẹ́ ní gbogbo ìgbà àti lọ́jọ́kọ́jọ́. But ọ̀rọ̀ tí Olúwo of Ìwó wá ń sọ wípé wọ́n ń ba ọba jẹ́, wọ́n ń ba ọba kan jẹ́ fún kan, pé ṣé nǹkan tó ń ṣe yẹn da? Kábíyèsí ọba láyé, ìkíní ni wípé tó bá ń sọ wípé ọba wo ló ba àṣà ilẹ̀ Yorùbá jẹ́, ló tẹjú àṣà ilẹ̀ Yorùbá mọ́lẹ̀, Olúwo of Ìwó ni. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kògbákògbé lẹ ti sọ sáwọn baba ńlá yín.
Torí wípé ẹ nífẹ̀ẹ́ sí nǹkan tọ́wọ́n babalá yín ṣe bíi Ṣàngó, bíi Ọya, ẹ bẹ̀rẹ̀ ẹ kàn ń dárúkọ wọn ṣábálá bíi pé wọn ò já mọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ sì ni bí àwọn bàbá yìí ṣe ṣayé ńgbà yẹn nìyẹn. Ohun tó rí lákòókò yẹn láti fi ṣe ayé nìyẹn. Ẹ yànnàná ẹ̀ fáwọn èèyàn, ẹ rubbish àwọn baba ńlá wa. Tó bá ń sọ wípé ta ló ba ilẹ̀ Yorùbá jẹ́ nípa wípé kọ́ rubbish àṣà ilẹ̀ Yorùbá, Olúwo of Ìwó pẹ̀lú náà. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ wípé àwọn baba ńlá wa wọn kàn ń sìn nǹkan tó ń ṣe ò dáa kinní kan kò jẹ́ sẹ́ni tó pé. Saudi Arabia táwọn bá ń sá lọ ń sìn, torí owó ló ṣe ń sá lọ bẹ̀, torí ohun tó fẹ́ jẹ ló ṣe ń sá lọ bẹ̀. So kò sí ẹni tó ń ba ọba kan jẹ́ fún kan. Ohun tí Aláàfin Ọ̀yọ́ ṣe, ó kù díẹ̀ káàtó. Even kó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Olúwo of Ìwó, torí tó bá ka àwọn ọba ńlẹ̀ Yorùbá tó yọrantí, ẹ jẹ́ kan bẹ́ẹ̀, torí pé gbà tẹ́ dépò Ìwó, Ìwó tún làmìlaka sí, ẹ gbé Ìwó jáde. Àmọ́ ọ̀nà àrà tẹ́ fi gbé, ọ̀nà tẹ́ gbé gbà ni kò tẹ́ àwọn ọmọ Yorùbá lọ́rùn. Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ṣebí àwọn náà gbélé Yorùbá lárugẹ náà. Wọ́n mọ ilẹ̀ Yorùbá ní pé bílẹ̀ Yorùbá ṣe ríre. So kò sí èèyàn kan tó ń ba ọba kan jẹ́ fún kan. Ohun tálàáfin Ọ̀yọ́ ṣe, ohun tó kù díẹ̀ káàtó ni. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ́ ń bọ̀, ẹ̀tọ́ Aláàfin Ọ̀yọ́ ni kó dìde. Ọ̀wọ̀ díẹ̀ lára ń fẹ́. Kò tún tẹ̀ túmọ̀ sí wípé wọ́n fẹ́ fi kíní yẹn gba ipò. Ó túmọ̀ sí wípé nǹkan tí wọ́n ṣe fún Ọọ̀ni of Ifẹ̀ níjọ́ coronation, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nìyẹn. Gbogbo Yorùbá ló gbà, ọ̀pọ̀lọpọ̀, kí má ní gbogbo Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, torí mo ò fẹ́ máa lo Yorùbá mọ́, torí pé ìdí tí mo ṣe fẹ́ máa lo Yorùbá púpọ̀ ni wípé ibi tó ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí gbogbo wa tó máa jẹ́ Yorùbá ò ju Ọ̀yọ́ lọ àti àwọn agbègbè ẹ̀. Ọ̀yọ́ àti agbègbè ẹ̀ ló ń jẹ́ Yorùbá kí àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ní gbòkè gbogbo yín, ìwà yín papọ̀, ìṣe yín papọ̀, ẹ̀ sì jẹ́ kó máa jẹ́ orúkọ kan lọ́ fi ń pè wá ní Yorùbá at that time. So tá a bá wá accept, kò túmọ̀ sí wípé àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà, torí wípé Ọ̀yọ́ fún ara ẹ̀, ẹni tó tẹ̀dó Ọ̀rànmíyàn, ó níbi tó ti ṣẹ̀ wá, ó níbi tó ti ṣẹ̀ wá. Àgàbàgebè àwọn èèyàn pọ̀. Ọọ̀ni of Ifẹ̀ lè jẹ́ èèyàn tẹ́ rò wípé ah, ṣẹ́ni la máa tẹríba fún. Ẹ tẹríba fún Ọọ̀ni of fún Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ipò yẹn lẹ̀ ń tẹríba fún, ipò yẹn lẹ̀ ń pọ́nlé. Bí Aláàfin Ọ̀yọ́ ṣe jáde nígbà tó gbadé, ìjà ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀, torí nígbà tí Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Ẹnìtàn Ògúnwùsì kọ́kọ́ jáde, peace ló kọ́kọ́ wá. Peace ni wọ́n kọ́kọ́ wá. Wọ́n wá peace lọ sí ọ̀dọ̀ Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, torí wọ́n mọ̀ wípé Síjúadé ó bá àwọn méjèèjì òjọ gree. Wọ́n mọ̀ pé Síjúadé àti Aláàfin Ọ̀yọ́ náà wọ́n gree. Ẹ má jẹ́ ká tanra wa. Èmi ò bá ní Ọba Olúwo of Ìwó, ẹ̀yin náà ẹ lo ipò yín, ẹ̀yin náà mọ ibi tẹ́ ti ṣẹ̀ wá, ẹ mọ̀ pé ibi tẹ́ ti ṣẹ̀ wá Ilé Ifẹ̀ ni. Tẹ́yìn náà bá ṣe rí, because èmi rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló ń ṣe àbòsí sìn. Kò jẹ́ sí àbòsí tẹ́ fẹ́ ṣe tí olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ò ti ṣíwájú, ó ti ṣíwájú, ó ti kọjá. Gbogbo àbòsí ẹ̀ kàn ń ṣe, ẹ̀ kàn ń ṣe ni, torí kò já òun ò tí ẹ̀ ró òun lọ síwájú ni, torí kò sí ipò síbi tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ dé tí gbogbo ayé àbí tí gbogbo èèyàn tó wà bí Ọọ̀ni mọ̀ pé Ọọ̀ni Ifẹ̀ débẹ̀. Kò jẹ́ ń ṣe àwọn ọba ló ń ba Aláàfin lórúkọ jẹ́, bí kò ń ṣe ìwà Aláàfin Ọ̀yọ́ ló ń bà lórúkọ jẹ́. Ìwà èèyàn èéfín ni wà.
Àwọn tí wọ́n nǹkan tí wọ́n ṣe ń jọ yẹn kò ń ṣe Ọọ̀ni of Ifẹ̀ ló jáde tó sọ̀rọ̀. Ẹ mọ ọ̀rọ̀ tí wọ́n ṣe ń jọ yẹn, ẹ mọ iye millions of people tó jáde tó sọ̀rọ̀ lọ́wọ́ yẹn àtàwọn tó comment. Ṣé àwọn ọmọ Yorùbá gọ̀ ni? Yorùbá a mọ̀ wípé a máa ń pọ́nra wa lé. Ohun tó fi lè mú Aláàfin Ọ̀yọ́ tó jókòó bẹ̀ yẹn, àbà a ti ríbi tí Aláàfin Ọ̀yọ́ Ọba Adéyẹmí Lámìdí tó ti tẹ̀ pátápátá fún Ọọ̀ni of Ifẹ̀. A jẹ̀ ti ríbi tí Aláàfin Ọ̀yọ́ tó ti jókòó gba Ọọ̀ni of Ifẹ̀ lọ́wọ́. Méjèèjì ló ní message tó pass. Àgbàlagbà ni Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run ti gbé wọn sípò àgbà. Méjèèjì lọ ní wọ́n ti lówó, wọ́n ti ní làákàyè, ìyẹn late Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí Lámìdí. So ẹ̀tọ́ ní kí Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè ní Ògúnwùsì, ó lè gbawọ́ lọ́wọ́ wọn lórí ìjókòó, torí pé ó ti fi àgbà jù wọ́n lọ́nà. Èèyàn jẹ̀ máa ń bọ̀wọ̀ fágbà ni, torí gbogbo àwọn ọba tá à ń pè ọba ọba ọba, tó bá dénú yẹ̀wù, tó dénú ilé, ó ní bọ́wọn náà sì máa ń bára wọn sọ̀rọ̀. Àmọ́ ọ́fíìsì yẹn la ní kẹ́ respect. Gbogbo ẹ̀yin ọba tẹ kàn ń jẹ́ lọ́sẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ yìí, mi ò mọ tẹ bá gbárùkù tí ẹ̀yin náà máa ní iyì yín. Nígbà kan rí, mo nífẹ̀ẹ́ Olúwo of Ìwó, àfìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń ba àwọn baba ńlá wa lórúkọ jẹ́, tó bẹ̀rẹ̀ sí ń sọ̀sọkúsọ nípa àwọn baba ńlá wa. Bẹ́ẹ̀ náà nílùú Mẹ́kà tí wọ́n ń pariwo yìí, wọ́n ti bòrìṣà ń bẹ̀ yìí. Àwọn tí wọ́n jẹ́ bòrìṣà ń bẹ̀, àwọn tó ń ṣe ń kíní yẹn, wọn ò ti torí ẹ̀ bà àwọn baba ńlá wọn lórúkọ jẹ́. Ohun tẹ́yin ò fẹ́ lẹ̀ fẹ́, ẹ̀yin kọ́ lẹ máa dìde lẹ máa sọ pé ẹ fẹ́ eradicate gbogbo ẹ̀. No. Nígbà tẹ́ bá wo percentage àwọn èèyàn tí wọ́n ń ṣe kinní yẹn, lẹ máa tún mọ̀ pé ah, kinní yìí tó eradicate lóòótọ́. Àmọ́ àwọn kan sọ fún yín pé nǹkan táwọn yìí nífẹ̀ẹ́ sí ni, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Àmọ́ èyí dé, ẹ fẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń sọ ọ̀rọ̀ kò gbá kò gbé sáwọn baba ńlá wa, ẹ kinní kan kinní kan, ẹ wá ní káwọn èèyàn pọ́n yín lé, wọn ò lè ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé ẹni ìtàn Ògúnwùsì, òun ló gbé àṣà wa àti ìṣe wa lárugẹ, òun ló gbé lárugẹ. A ní sọ jù báyìí lọ lórí ètò. Orúkọ mo yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.